Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bola Tinubu, shugaban Yarbawa gaba ɗaya. Oshegungun Ọmọ Yorùbá. Tinubu a yamma sallama jagoran Yarbawa ɗaya. Oshegungun Ọmọ Yorùbá. Ahmad Bola ya yi ƙoƙari lokacin sa da tarin dukiya. Oshegungun Ọmọ Yorùbá. Lagos, Ogun, Ondo, Oyo. Osun, Ekiti da gaba ɗaya. Oshegungun Ọmọ Yorùbá. Yemi Osinbajo na ciki yana kishin mai gaskiya. Oshegungun Ọmọ Yorùbá. Galaya Muhammed na ciki mai ba. A yaƙin nan kai kai gaban Oshegungun Ọmọ Yorùbá. Ga Abdulrauf gwamnan Osun Arẹ́gbẹ́ṣọlá ban bar shi ba. Oshegungun Ọmọ Yorùbá. Kun taimaki 'yan Najeriya. Ọlọ́run má bà mí nú jẹ́. Ọlọ́run má bà mí nú jẹ́. Má má jẹ́ ń bá musiba pàdé. Ọlọ́run má bà mí nú jẹ́. Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́. Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́. Ìwọ Ọlọ́run ló máa ìwọ. Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́. Ọlọ́run kò tì mí nínú. Ọlọ́run kò tì mí nínú. Alíkì ọmọ ìṣọ́ni ìjìgbẹ́. Ọlọ́run kò tì mí nínú. Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari ya nemi ku godiya, shugaban jama'ar Najeriya.
Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari ya nemi muku godiya, shugaban mulkin Najeriya.
Bana mun yi wa malfa jana'i.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.